Wọ́n yọ apá, wọ́n yọ tán, wọ́n yọ ọmú, wọ́n gé gbogbo ẹ̀ písìsì. Òun ni tí bẹ́ẹ̀lẹ̀ lọ́wọ́ yìí. Léyìí tó jẹ́ pé àáfà tójú ọ̀tí ọba ní tìjú ló kù. Gbogbo wa lójú tì, ojú tì wá, ojú tì àwa àáfà. Èmi ọ̀sán tí ọba ní tìjú ẹ̀ lómi kò kàn ń, ó kan èmi o, torí pé wọ́n ń fi àáfà sí wọ́n tó wá ní àáfà Abdulrahman ní ìlú Ìlọrin. Ó kàn wá ní ìjẹ́ àáfà tó pera rẹ̀, ó kàn wá ní ìlú àwa tó wá jẹ́ kádìrí àtàṣì gbé pamọ́, ó tún wá mọ bàdírì ìlú. Ọ̀nà tó gbà kàn wá nìyẹn. Tàbá lélẹ́yìn òun láàmú lọ àníṣe nǹkan mi, a lè fi ìbànújẹ́ ibì kan bá yọ bòmí jẹ́. Ìjọ tó ti dọ́dọ̀ mi Rúkàyà, ẹ bá mi ibi tí mo ti gbàgbàdà kaná tí ń jó nǹkan, mo fún ọlọ́sẹ̀ rí. Tọ́wọ́ bá di délé ọkọ, tọ́wọ́ wá lọ lè jáde, tóun lọ kó oògùn sí gbogbo fáláìtì, gbogbo eré kinní kan ibi kò ti rí o, iná nìkan kò sí ọ̀hún. Tọ́bẹ̀ ìpàdùá ò tó ni igi tó mọ ló jàǹjò ní tátẹ́gùn fẹ́, tọ́bẹ̀ ẹ pé oògùn ni kò tó bẹ́ẹ̀ àfọlọ́hun. Ọya ṣé Mohammed bẹ́ẹ̀ mẹ́ o? Ọya kí àyà yẹ kó fi rí mú lọ. Ọya sàúsù.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
Èsùnú kọ́lọ̀ mẹ́jọ ṣe wá.
إن هذا القرآن.
Ọlọ́run ní alukùránù tó gbé lọ́wọ́ ní Rúkàyá eléríire ọmọ ọya.
يهدي للتي هي أقوم.
Tó bá ń ka dáadáa, ìmọ̀ ń fìyàn mọ̀nà, ẹ̀mí yìí ò ní rorò kúrò, ẹ̀mí yìí ò ní rẹ́sùgbà láàyè. Tó bá ń kà, yóò máa kọ́ ẹ̀mí rẹ bó ṣe rìnrìn lọ síbi tí wọ́n ti ní gé ọ lérí. Tí kùránì bá pọ̀, yóò máa ṣe àtọ́sọ́nà rẹ, ẹ̀mí rẹ kọ́ mọ̀ sọ wọn pé má lọ. Wàláì bí kùránì ṣe wà nù. Ọmọ èèyàn ò ní ọkàn ju ẹyọ kan lọ, ṣùgbọ́n èèyàn méjì, nǹkan méjì ní máa ń bẹnu ọkàn yẹn tó ọmọ ìjìyàkadì, èṣù àti ìmọ́lẹ̀ Ọlọ́run. Tó o bá ń ké kùránì dáadáa, ọmọ ẹ̀rọ fòfó gbọ́ nínú ẹ̀mí. Bọ́ ọ bá ká dáadáa tó ọmọ túmọ̀ rẹ̀, ọmọ ọmọ tọ́lọ̀ ní a ṣe. Wàláì tó bá tẹ̀rì sínú ògùn, ìjọ tọ́lọ̀ ń bá mú yàn, bó ké kùránì ìjọ náà kò ní ṣiṣẹ́. Inna hadha al-Qur'ana kí ni yìí?
يهدي للتي هي أقوم.
Ẹ̀yin àfá àtẹ́dó láti rí àfá yìí, Hamid, ẹgbọ́ kéwúyé kò sọ pé inna hadha al-kitaba Kùránà nù ìsìnkọ́kù kìrá. Bọ́ bá ń kà, tọ́ bá ń kà dáadáa, yahdi lillati hiya aqwam, yọ́ mọ̀ fi ọmọ náà lọ síbi tó dáa.
ويبشر المؤمنين الذين يعملون الصالحات
Anna lahum ajran kabira. Rúkà, kò sí dùnú mọ́ láyé, ẹ mẹ́jà tara wa, kò sí dùnú mọ́. Ṣùgbọ́n tó bá ka Kùránì dáadáa, wa yubashirul mu'minin, bọ́mọ èèyàn ò dùn ọ́ nínú, Ọlọ́run tara Kùránì fún ọ ní dùnú. Wa yubashirul mu'minina alladhina ya'maluna salihati. Ṣùgbọ́n àwa lè rí dùnú bá bá ń ka Kùránì, àfi kó jẹ́ kí sẹ̀rí ó mọ́ ṣiṣẹ́ dáadáa, má rí ọkọ rẹ fín. Dandan ni ìwọ yìí nísìnyí, tí ń bá ń lọ lásán báyìí àbí tí ń bá ń bọ̀ ẹni àà yóò máa rìn bí kún ìní. Bó bá tí wá lè wù kó rí, jẹ́ kí wà rí ọ dáa jù ọ lọ, jẹ́ kí sọ̀rọ̀ rí ó dáa jù ọ lọ, kó lè wà lára àwọn tọ́lọ̀ ní anna lahum ajra kabira. Kọ́lọ̀ lè sẹ̀san rẹ fún ọ. Ẹ̀san rẹ náà ni ọmọ rẹ, ẹ̀san rẹ náà ni àtibọ̀tán rẹ, ẹ̀san rẹ náà làjẹ́nà Ọlọ́run. Só ti gbá mú Kùránì ni weapon ló wà lọ́wọ́ rẹ̀. Má lọ bí tí wọ́n ti ní nǹkan tó ní sí ọ yìí, á fi kinní kan sójú ara wa láwàbọ̀ fi bá ọ láṣepọ̀. Ṣé bí wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n máa ń kẹ́jọ́ wọn déwájú wa. Má lọ o, wàláì má lọ o. Ìjọ tọ́lọ̀ kọ́kọ́ ni mo pàdé ẹ̀ láyé, bọ́mọ yìí ṣe jókòó yìí, ó kàn ní gbẹ́rẹ́gbẹ́rẹ́gbẹ́rẹ́, ọwá sàṣàlátù ìyá Gàsálì.
Àwọn oníyá wọn kékeré tí máa kó wọn lẹ́yìn ojú rẹ̀ náà mo rí a torí ò lè sọ fún wa pọ́lọ́hun bẹ lọ́dọ̀ rẹ̀ ká mọ́mọ́ ìwọ kọ́ ló sọ yìí. Èwo ló ń ṣe àsọ́wànú àwẹ̀ ni níjọ náà. A èyí tó dáa náà ni wípé ká fi Kùránì kún fún ọ. Èyí tí ń gbàwẹ̀ rẹ̀ tí wọ́n ń gbàwẹ̀ bí tí wọ́n bá bẹ́ẹ̀ lé bí ṣe máa gbà nù tọ́ ìsáàsù ni wọ́n láwọn làwọn tún ní kó dìkù wà láì bí sí máa ń gbà nù. Tọ́wọ́n bá sì ń gbàwẹ̀ àwọn dà àmọ̀ lójú ẹ, kí ló fẹ́ fi kún? Àmọ́ olóògùn Àkànní sọ ni ọwọ́ fi Kùránì kún, Kùránì kún, Kùránì kún, Kùránì kún, Kùránì kún, hárí ló fi wá bá débi eléyìí tó bá dé yìí. Ọ wá gbọ́dọ̀ júlẹ̀. Irú yín ní máa bí máa tó rí bí wa yìí àtàwọn tó tún lálùbáríkà jù wá lọ. Kọ́lọ́wọ́ yọ̀ǹda ẹ̀ fún ọ, jẹ́ ń kéwú fún ọ ká tètè mọ́ wa lọlé mọ́ yọ̀ǹda o. Àbí kìí sọ lárúbáwá ní bàbá adámbọ̀rọ̀ ló astazin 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 tó má wí kankan o. Bí Kùránì bá ń sọ̀rọ̀, ẹni tí bá tó ń sọ ní ti ń sẹ lọ́hùn. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir rahim. Alhamdulillahi rabbil alamin. Arrahmanir rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim. Siratal ladina an'amta alayhim. Ghayril maghdubi alayhim waladdallin. Bismillahir Rahmanir rahim. Alif Lam Mim. Dhalikal kitabu la rayba fihi hudan lil muttaqin. Alladhina yu'minuna bil ghaibi wa yuqimuna as-salata wa mimma razaqnahum yunfiqun. Walladhina yu'minuna bima unzila ilayka wa ma unzila min qablik wa bil akhirati hum yuqinun. Ulaika ala hudan min rabbihim wa ulaika humul muflihun. Ulaika ala hudan min rabbihim wa ulaika humul muflihun. Ulaika ala hudan min rabbihim wa ulaika humul muflihun. Allahumma ij'alna minal muflihin fi hadhihi ad-dunya wa fil akhirah. Ara kéèké ọkọ̀ súnmọ́ súnmọ́ kókè fún ọ. Ajab lafis ọkọ̀ súnmọ́ ké sí létí. Àwọn ọmọ mi máa kéwú tí wọ́n sọ̀rọ̀ sókè, àmẹ́ ìtọ́ bá ti márì nínú wọn báwọn kò sí kìíní. Gbogbo àwọn ìyá nọ́ọ̀sì ẹ̀yìn tẹ̀ ń criticize wa, eléyìí ti márì nísìn kò ní wá kọ́ máa ṣe alámọ́sẹ́lẹ̀ àlà lójú agbo mọ́, ó tó. Àmín. Wa ulaika humul muflihun. Ẹgbọ́n lọ́n tóbi. Ẹgbọ́n lọ́n tóbi. Ẹ̀kọ́ nù ẹ̀yin tẹ́ fẹ́ kọ́ wa ń ṣẹ̀ríà. Àwọn kan fẹ́ kọ́ wa ń ṣẹ̀ríà pé kò yẹ kí obìnrin máa sọ̀rọ̀ báwọn, súdẹ̀ǹtì lè sọ̀rọ̀. Súdẹ̀ǹtì lè sọ̀rọ̀. Kọ́dà àwọn àfáà míì gan wọ́n tó gbà pé èyí tí ò súdẹ̀ǹtì gan náà ó lè sọ̀rọ̀ tí ò bá ti ní dámù síbalẹ̀. Ọkọ̀ sórí ké tóótọ́ abẹ́yìn òkéwú oríké ọya owó póríké la fẹ́ gbà yín lẹ́bẹ̀rẹ̀.
Àtọ̀dọ̀ yín láti.
Ọ̀dọ̀ yín láti bẹ́ẹ̀ jáwọn tọ́ kó kó wa.
Ẹ̀yàwó òun rí kéóké.
Ara ò kó máa lọ báwọn. Ẹ sí ọmọ òun pẹ̀lẹ́pẹ̀lẹ́, dákun.
Wàláì, ẹ̀hẹ́n. 10,000 kọ́ yìí. Mẹ́ta ti jẹ́ gba méjì sí wáyé. Gbé kámẹ́rà sí kí èwo ní jẹ́ èèyàn rí ké. Ẹ mọ̀ pé gbogbo wàhálà wa yẹn kó lọ lẹ́nu. Gbowó lọ́wọ́ bọ̀dá àfíìsì. Ẹ̀hẹ́n. Ọyẹ ẹgbàá. Ọyá ìwọ máa wá wí nǹkan kan tí wọ́n fi máa mówó wa Abgafar. Tí ọ̀yá.
Allahu hasibi.
Èyí rẹ̀ kẹ́rẹ́ sọ̀lá túrọ́bì rẹ̀ náà ni. Ọ̀yá.
صلاة ربي مع سلامي على حبيبي خير الأنام.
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 بعد الشفوف دان الخطوف بارنا توف ليس أمامي. ذاك النبي الهاشمي ذاك العلي الهادي التهامي.
صلاة ربي مع السلام على حبيبي خير الأنام.
ذاك رفيع الجوز المنيء ذاك الشفيع يوم القيامة. عين الكمال عين الجمال كتب الجلال كتب الكرام.
صلاة ربي مع السلام على حبيبي خير الأنام.
لا في ضلاله لا في ظلاله لا في الأهادي لكل ظلم جم الخصال جم الضعال جم النوال ناداه رامي.
صلاة ربي مع السلام على حبيبي خير الأنام.
يا من أباه بما أباه ثم اصطفاه أبو لي مرامي. ربي مه أني ما كان مني سوءا سوءا فإني بك اتصامي.
صلاة ربي مع السلام على حبيبي خير الأنام.
يا ربي كفر ذنوبي واستر عيوبي واكشف كروبي واغفر أثامي. حقق منانا فيك امتنانا واغفر حنانا بذا الإمام. كنا لبالايا وافتح لنا يا دم الهطايا توب سلامي وارزق لنا يا بار البرايا عند المنايا حسن الختام.
صلاة ربي مع السلام على حبيبي خير الأنام.
صلاة ربي مع سلامه على حبيبي خير الأنام.